Rọ̀ kí lẹ wí? Ọlọ́run ju ènìyàn, kí lẹ ń bá mi jà
sí? Ọlọ́run ju ènìyàn, kí ló wá fẹ́ parí kì í ṣí? Ó jẹ́ èmi ló rárá mi, àbùkù mi máa tó dé. Ó jẹ́ Ọlọ́run ni, ó jẹ́ Ọlọ́run ni, ó jẹ́ òun ló rán mi, ó jẹ́ sí tó ṣùṣì máa rọ̀.
Bàbá ènìyàn bẹ́ẹ̀ bá dagbó, ẹ má ta mí.
Ògo ni fún orúkọ Olúwa.
Bẹ́ẹ̀ bá dòdò, ẹ má má gbé mi lọ. Ènìyàn bẹ́ẹ̀ bá dagbó, ẹ má ta mí.
Ẹ̀gbọ́n, take care ń bẹ̀ yẹn o. Ẹ kàn fún mi some time, ẹ jọ̀ọ́.
Dòdò, ẹ má má gbé mi lọ. Ènìyàn, ènìyàn, ènìyàn. Ènìyàn, ènìyàn. Ẹ má gbé mi kọlu àwọn tó fẹ́ràn mi. Iṣu kan lájọ bẹ̀ lájọ gbé ọlọ́nà. Ọdún kan náà lájọ fọ̀pá fẹ́ gúnyán o ẹ̀. Bẹ́ẹ̀nìyàn gbé wẹ̀yàn dé, ẹjẹ́ àfura. Ayé ń gbani lọ́wọ́ ogun, wọ́n ń fogun jani.
Ẹ káàárọ̀ mà.
Bẹ́ẹ̀nìyàn fún ẹ lọ́wọ́
Ẹ káàsán sà, ẹ kúrọ̀lẹ́ mà.
Torí kó o tó rìn jìnnà, wọ́n lè gbé wa ènìyàn yọ. Ọlọ́run bá ní kó ṣeé ṣe, kò sẹ́ni tó lè dá a dúró. Bó bá dẹ̀ dá kíní ọ̀hún dúró, kò sẹ́ni tó lè mú tẹ̀síwájú.
Mummy Aminat Nagode.
Bí mo ṣe ń wò ó, Tóbi tó ẹrù rẹ̀ ń bà mí ò, ọba lágbára.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ̀rín ayọ̀ pàpà yọ.
Bàbá sọ títóbi rẹ̀.
Wọ́n la fọ́jú lẹ́kùn láì ṣe pé.
Ẹ kú oríire o, a kú ewu ọdún tuntun. Mo fọlọ́run bẹ̀ yín o, ẹ má sùn lọ o. Don't sleep off, sir.
Ọjà wo la fọ́jú lẹ́ẹ̀ná láì ṣe pé wọ́n pé.
Ẹ bá ń sọ fún ọba Ìbàdàn tó ṣẹ̀ jẹ́ kọ́kì ìsara.
Oníná ìpaná yín.
Rúkèrúdò.
Náírà pa náírà.
Rúkèrúdò ṣì ń bọ̀.
Oyè tí wọ́n láfọ́jú pa ló pa. Bùnmi. Igbó dídí ni Dáfídì yìí ń gbé. Bí òde ẹnìkan ò jọba. Bí òdàdé ìlú òtòrò. Jẹ́fta ti fi tọ́jọ́ máa le. Àwọn ọmọ ọkọ̀ òfẹ́ ó wálé. Bí ó wálé ogun òṣẹ́. Bí ó wálé wọn ò lè kógun. Òkúta tọ́mọ lè kọ sílẹ̀ ló padà di kókó lé.
Ó máa ń padà digun lé ni.
Ẹ̀jẹ̀ orin yìí sókè.
Ọlọ́run o, hallelujah. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ má bínú pé mi ò tètè yọjú.
Kọrin ògo Ọlọ́run
Ó ní ohun tá à ń ṣe káàkiri.
Jẹ́ ojú mi.
Hallelujah.
Bí àwọn tọrọ ti kọ́.
Ọlọ́run yeyeye, hallelujah.
Ọkọrin.
Sọlọ́run sí bàbá. Hallelujah.
Ẹni tó dá sí ló yẹ kí
Àbẹ́ òní ṣọpẹ́. Mọ́mí Ṣọlá Joseph, ẹ káàbọ̀ mà. Òré ọ̀fẹ́ ni fún wa àwa tó ń lò ó. Hallelujah.
Ewúrẹ́ ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó dòbúkọ.
Kí ni ìdí tí ọba Solomon ṣe máa continue láti tún máa ní more followers?
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó dàgbò.
N fẹ́ sọ àwọn kankan fún wa ní ọ̀sán yìí.
Ẹrú ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó fokun ọ̀bálẹ̀.
Particularly àwa tá a bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n a máa tún gbàdúrà.
Ó tọ́lọ́run ṣe kọjá ohun téèyàn lè ṣe.
Paul sọ̀rọ̀ ńjọ́ kan.
Èèyàn ló máa ń tiri mọ́lé, Ọlọ́run ló ń ṣí nílẹ̀.
N fẹ́ ká gbọ́ message brother wa yìí náà.
Èèyàn ló ń sọ pé jábọ́, Ọlọ́run ló ń gbé ní sókè. Ènìyàn ló ń sọ pé no, Ọlọ́run ló ń sọ pé yes. Ènìyàn ló ń fúnni lómijé, Ọlọ́run ló ń fúnni lẹ́rìn ayọ̀. Ó, àdúgbò
Ló wà láàyè òṣì.
Ló wà láyé òṣì.
Ayé òróòro tó dàpọ̀ mọ́ oyin.
Ẹnìkan sọ pọ́lọ́run ju bàbá òun lọ. Ẹ ò rómi jẹ́ ojú mi.
Omijé alàgbà Sunday Igboho, omijé gbogbo ọmọ Yorùbá, omijé gbogbo ènìyàn
Ọdún 2 tó fi dórí ọdún tá ń ṣe lọ́wọ́.
tó ń la nǹkan kan kọjá ní sáà tí a wà yìí, lórúkọ Jésù, ó máa mú ẹ̀rín jáde láìpẹ́.
Ta ni mo ní ní bàbá?
Ìwọ ni bàbá.
Ta ni mo ní ní bàbá o?
Ìwọ ni bàbá.
Ta ni mo ní lọ́lọ́run o?
Ìwọ ni
Ah, bàbá tó ń pè ní àáfàá Saheed Shittu yẹn, wọ́n shock mi díẹ̀ o.
Ọ̀gbàgbà tí gbára àdúgbò ọba tí bàbá lé bàbá lé ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún lọ́ọ̀yà Jẹ́ngbèsì kó kíyè sára, kó calm down, kó calm down.
Ah, ó ga o.
Nǹkan kan ń bẹ lórí ọ̀rọ̀ Yorùbá, nǹkan kan ń bẹ lórí ọ̀rọ̀ Yorùbá.
Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan lọ.
Kò sí ẹni tó torí Yorùbá dìde tẹ́gbà ò ní bà. Ẹ má rí ẹnikẹ́ni bí ọ̀tá o. Nǹkan tó sọ nípa yín, ẹ gbé ojú kò ń bẹ̀. Ẹ ti gbá yìí o, ẹ ò ní tẹ́.
Gbàgbé o.
Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan lọ.
Ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ó pọ̀ ju nǹkan tó yé wọn lọ. Ẹni tí ọgbọ́n pa kò tó nǹkan. Ẹni tí àìgbọ́n pa òun ló pọ̀ jù. Ẹni tí ọgbọ́n pa kò tó nǹkan, ẹni tí àìgbọ́n pa ló pọ̀ jù. Kí lọ́gbọ́n? Alàgbà arọ, ibi tẹ́ ẹ wà yìí, ibi tẹ́ ẹ wà tẹ́ dúró yìí, ibi tẹ́ dúró yìí, ibi tẹ́ wà yìí, ogun ń bọ̀ ńbẹ̀. Arọ tó bá gbọ́n á tètè sáré, á tètè sáré, á tètè sáré kúrò ńbẹ̀ yẹn, toró ti gbọ́ pé ogun ń bọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n tí ò bá gbọ́, á ní kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀, kò ní sáré tógun yẹn fi máa ka mọ́. Eré mélòó larọ́ fẹ́ sá tógun bá dé lójijì? Ẹni tó bá gbọ́n láàrin àwọn èèyàn tó rìnrìn àjò Yorùbá yìí lọ́wọ́ kò ní máa sáré pé òun sáré ìbọn nìkan àbó òun sáré àdá. Á sáré ìjẹ́ ènìyàn ọmọkùnrin, á sáré ìjẹ́ ènìyàn ọmọbìnrin, kò ní gbára lé nǹkan ayé lásán. Torí ọ̀rọ̀ Yorùbá, àwọn gbólóhùn kan ti jáde tipẹ́, but àwọn èèyàn kì í gbàgbọ́ àfi tó bá ṣẹlẹ̀. Tó bá tó wá ṣẹlẹ̀ náà, nǹkan ò ṣe mí, nǹkan ò ṣẹlẹ̀, òun ni kì í jẹ́ kí wèrè kó tètè sàn, kì í gbọ́, kì í gbà, òun ló kó bá lágídí. Àfi ká gbàdúrà. Mi ì lẹ́ẹ̀ lè jà, mi ì ní pé ẹ ò múra, òótọ́ ni pé ẹ múra, òótọ́ ni pé ẹ lè jà, ṣùgbọ́n báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, ègbé ni fún ẹni tó sọ̀rọ̀ nígbà tó Ọlọ́run ò sọ̀rọ̀. Ìbùkún, àánú àti ìgbéga Ọlọ́run nínú agbára ńlá àti nínú àṣẹ kó máa bá ẹni tó bá sọ nígbà tí ọ̀run bá ní kó sọ. Àdàbí tí kì í bá ṣe iṣẹ́ tá a rán mi ni mò ń jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lọ́sàn-án yìí, mi ò ní fẹ́ pẹ́ toró ní nǹkan tí mo wá ṣe nílùú tí mo wà yìí. Mi ò ní fẹ́ pẹ́ púpọ̀, ṣùgbọ́n màá fẹ́ ká lọ wọnú àwọn Bíbélì kan ká tó tẹ̀síwájú. A máa gba àwọn àdúrà díẹ̀. A ò ní ṣìṣọ́, a ò ní ṣiṣẹ́, a ò ní tẹ̀lẹ̀ lójú, ọfà yìí ò ní bá ọ níbi tó wà. Ẹnìkan pè mí láìpẹ́, ah, kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀? Mo rò pé ó yẹ kẹ́ bá máa yẹn jà gidi gan ni. Mo ní ẹ ṣe sùúrù, ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí tá a bá fẹ́ kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá lóòótọ́. Ẹ mọ̀ pé ẹ bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń prove wípé kò sí nǹkan tó ń jẹ́ Islam láyé nìyẹn. Mo ní mi ò kò sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Islam o, ṣùgbọ́n ṣe mọ̀ wípé àwọn nǹkan àdábọwọ́ kan wà tí ò sí nínú Quran ṣùgbọ́n tí wọ́n ń ṣe nínú Islam. Ẹ tó bá tiẹ̀ jẹ́ ti Islam àwọn nìyẹn, ṣe àwọn Christian nìkan? Ṣe nǹkan tó ń sọ ni pé àwọn Christian ò right láti máa sọ pé every Christmas pé òrìṣà là ń bọ? Ṣé òrìṣà ni Christian ń bọ ni? Ohun tí ìwé ìtàn tẹ bá fẹ́ kà, màá bá yín wá. I'm not supporting him and I'm not against him. Me, I am to deliver my own message to the few people that are capable to understand my mission. Ẹ má ti ọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ẹ jẹ́ ń jíṣẹ́ ẹni tó rán mi fún ìran Yorùbá. Mo ti ń gbé bọ̀ láti 2002. Àwọn tó mọ̀ mọ̀ orin tá a fi bẹ̀rẹ̀ program yìí, Ego Pan Africa ló gbé adé fún bàbá tó kọrin yẹn gẹ́gẹ́ bí òpó múlẹ́rú alára, king of gospel lyrics and percussion. Àwọn tó bá ti jẹ́ akíkanjú nílẹ̀ Yorùbá, Olúwa ti ní kí n máa celebrate wọn tipẹ́tipẹ́, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀ pẹ̀lú company tá a pè ní Ego Pan Africa. Kì í ṣe nígbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀ ni mo tó bẹ̀rẹ̀ nǹkan tí mò ń ṣe. So I cannot be diverted. I must maintain my lane. Kò sí nǹkan tó gbọ́dọ̀ yẹ̀ mí kúrò ńbẹ̀, but nǹkan tó bá jọ irun, a máa ń fi wé irun ni o. So ṣé mo wípé àwọn nǹkan kan wà tó jẹ́ àdábọwọ́ tá a bá ní tanra wa jẹ, ká má jẹ̀bi Ọlọ́run o, ká má dẹ̀ jẹ̀bi ènìyàn, ká má dẹ̀ jẹ̀bi ara wa. Tá a bá fẹ́ sọ̀rọ̀, ká sọ straight. Béèyàn bá right, ká mọ̀ pé right. Béèyàn bá wrong, ká mọ̀ pé wrong. Èmi ò mọ bí tí màá yẹn ti ń bọ̀ o. Mi jẹ́ nídìí láti mọ̀. Tèmi ni kí èmi dúró fún àlàáfíà, kó má dẹ̀ sí ogun ẹ̀sìn lójijì nípasẹ̀ ọ̀rọ̀ tá a bá sọ tá a kíyè sára. Àwọn àdábọ̀wọ́ kan wà nínú Islam, àwọn àdábọ̀wọ́ kan wà nínú Christianity. Christianity ní theology, a pè nǹkan kan ní doctrine and dogmas. Èyí làwa gbé kalẹ̀ níjọ tiwa. Nǹkan táwa ń ṣe ní doctrine tiwa rèé, doctrine tiwa. Ìyẹn kọ́, ìyẹn lè má sí nínú Bíbélì. Wọ́n lè yọ díẹ̀ nínú Bíbélì kí àwọn nǹkan tó ṣẹlẹ̀ bírú níjọ CAC ń sìn yìí, obìnrin òkè ọ̀ gbà, doctrine CAC ò gbà kóbìnrin lo yẹrí, kóbìnrin lo gold. Ṣùgbọ́n nísìn ó ti dìtàn, wọ́n ti change ẹ̀. So ó dàbẹ̀ ni pé nǹkan tí màá yẹn sọ ni pé àwọn nǹkan kan wà tó jẹ́ àdábọwọ́, kò ní kó má lọ mọ́sálásí. Mò ń follow máa yẹn. Torí àwọn nǹkan tó ń sọ ó kàn mí. Ṣùgbọ́n a fẹ́ kàlàáfíà jọba. If the care is not taken, mo ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ láìpẹ́ yìí, àwọn nǹkan tó ń sọ yẹn ó máa break, kí ló ń pè, network, á bypass expectation Mark Zuckerberg àbí kí ló ń pè, because it's letting people know wípé òun máa ń jókòó kàwé. Ara nǹkan kìíní tí a fi gbọ́dọ̀ mọ́ra wa gẹ́gẹ́ bí ẹni tó tẹ̀lé Kristi, àbí gẹ́gẹ́ bí ẹni tó tẹ̀lé Ànábì Muhammad, àbí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ oníṣẹ̀ṣe ni wípé ká wá ìmọ̀. Àwọn tó ń pààyàn, tó ń fi èèyàn rúbọ, àwọn ló kó bálẹ̀ Yorùbá, àwọn ló dalẹ̀ Yorùbá láàmú. Àwọn tó ń lo ẹ̀jẹ̀, àwọn ló jẹ́ kí wàhálà pọ̀ tó yìí. Àwọn lójú kòkòrò ẹ̀dá tí wọn ò ṣetán láti wá ìmọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ dènìyàn. Wọ́n sá sínú politics, wọ́n sá sínú ẹ̀sìn, wọ́n dá nǹkan rú. So nínú àwọn nǹkan ẹ̀sìn, a ní àdábọ̀wọ́ tá a pè ní doctrine and dogmas. Kọ́ tí mo fi ní bàbá Ṣítù pé wọ́n ṣọ́ ẹnìjọ́ mẹ́ta mú. Ẹ má flag wa o, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ń wo program yìí, ẹ má bá mi share ẹ̀. Mo ní mo ti rò kí bàbá Ṣítù tiẹ̀ tún máa takò wọ́n ni, pé bí mi wá tiẹ̀ lè takò wọ́n. Bàbá yẹn náà lòun ò takò wọ́n ni mo ṣe lọ shock mi. Wọ́n wá sọ àwọn nǹkan kan nínú Islam tó jẹ́ pé àdábọ̀wọ́ ni. So nǹkan tí màá ní dẹ́ ń sọ ni pé ẹ̀yin onífá, ìwà níwọ̀ ṣe odù tiẹ̀, ìwà níwọ̀ ṣe odù tiẹ̀, ìwà níwọ̀ ní ilé ẹ̀sìn tiẹ̀, ìwà níwọ̀ ní ilé ẹ̀sìn tiẹ̀, òfin ọ̀tọ̀, òfin ọ̀tọ̀ nínú Ifá. Ẹ̀yin Christian, ẹ̀yin alẹ́yin kérúbù, ẹ̀yin ògbà ti sẹ̀lẹ̀sẹ̀lẹ̀, ẹ̀yin ògbà ti kérúbù, CAC, ẹ̀yin ògbà ti Methodist, Africa Church, ẹ̀yin ògbà ti Pentecostal, Africa Church ò tiẹ̀ láwọn ògbà ti anybody, but àwọn èèyàn ló ń sá fún wọn pé wọ́n ń lo ìgbàjì wọnú ṣọ́ọ̀ṣì, pé wọ́n ń lo ìfúnpá, wọ́n ń lo òǹdè. Nǹkan táwọn bàbá yẹn dẹ̀ fi gbára wọn lọ́wọ́ àwọn òyìnbó nìyẹn nígbà táwọn òyìnbó kó wọn lẹ́rú lọ́jọ́ sí tó fi dá ìjọ adúláwọ̀ sílẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bá mi press love and like olú olúbùn ìbáyìí àyíká sáàmù rárá, wọ́n ti bẹ̀rẹ̀. So kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Òun ni wípé gbogbo nǹkan tó sọ kọ́ lèmi gbà o, ṣùgbọ́n pẹ̀lẹ́ lákọ̀ ó lábo. Nǹkan tá a bá fẹ́ kó dáa, ó ní bá ṣe ń gbé. Nǹkan tá a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá ṣe ń gbé. Ká tó ka sáàmù yẹn, fẹ́ make àwọn point kan. Màá dẹ̀ sọ reason tí màá yẹn fi máa continue láti máa make more followers. Débi pé a fẹ́ tayọ mẹ́ni, a fẹ́ tó bá yẹ ohun àfẹ́ bo wọn ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ mọ́lẹ̀ àti ohun àfa Màá dẹ̀ sọ nǹkan tó fà á lọ́sàn-án yìí. A ní láti ṣiṣẹ́, a dẹ̀ ní láti múra gidi gan. Kì í ṣe pé a fẹ́ dàbí ẹnìkan àbẹ́ ń lé ẹnìkan o. Ohun tọ́lọ́run pè àwa fúnra wa, ká jẹ́ olóòótọ́ nípa ẹ̀, ká dẹ̀ sáré, ká wẹ̀, ká yán kọ̀ọ̀kan, ká lè defend ara wa ní anywhere níwájú ọba tàbí jòyè. Tèmi bá rí nǹkan mi, kí n wo àwọn àbùkù tó wà ń bẹ̀ ń gbà mí, màá kọ́kọ́ wo kí ni àwọn nǹkan tó jẹ́ pé ìmúlọ́kàn dúró ṣinṣin tó wà nínú ẹ̀, kí ni àwọn àdójúkọ tá lè pè ní challenge fún mi tó wà nínú ẹ̀, ọgbọ́n wo ni mo fẹ́ kọ́ nínú wèrè tí mo rí yìí, àti pé ṣé wèrè gangan lẹ́ni iṣá àbí màlẹ́kà tó paradà, ṣé màlẹ́kà dúdú ni àbí funfun àbí pupa? Kó tó dé gbogbo ibẹ̀ yẹn, wàá kọ́kọ́ mú àwọn nǹkan kan. Ẹ jọ, ẹ má ṣì mí gbọ́, àwọn tó bá lóye ni kó tẹ̀lé mi. Ẹ̀wọ̀n kí n má yẹn sọ àwọn nǹkan kan pé Ọlọ́run ní nǹkan ọmọkùnrin tó fi bá Maria sùn. Èmi ò tí ì lọ sí gbogbo area yẹn, torí spirit ó yàtọ̀ sí angel. Àwọn angel ló wá bá àwọn èèyàn sùn nínú Genesis chapter 6. Spirit ó lè wọ ara ènìyàn kó jáde, but a ò lè fi sexual feelings sí spirit ká fi wé ti ẹni tó wà nínú ara tàbí ẹni tó ní body. Ọlọ́run ò ní body. Ọlọ́run dàbí incubator, ó dàbí machine ni tó wá ju ẹyin síbẹ̀, tẹ́yin yẹn wá form tó wá di ẹdìyẹ. Ṣé a máa sọ wípé torí pé machine sọ ẹyin ẹdìyẹ, machine yẹn náà pẹ́ dìyẹ ni? No. But mi ò wá fún debate lọ́wọ́ yìí. Wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan pé àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, àwọn tí wọ́n ń gbẹ́bọ, àwọn tí wọ́n ń pè tutù, tó ń lọ sókun, tó lọ ń bọ òkun, àbí tó ń ṣàdúrà sókun, àbí tó ń gbàgùntàn, pé error, pé zero, pé fake ní pọ́n fi ń gbà àwọn èèyàn. Gbogbo wọn kọ́ ni fake o. Ṣé mọ̀ wípé ó dàbí ìgbà táwa sọ pé wòlíì Solomoni sọ wípé òun máa ń lọ sí agbede méjì ọ̀run àtayé. Ẹnu yín ni mo ti kọ́kọ́ gbọ́ yẹn rí sà, pé ẹ máa ń lọ sí agbede méjì ọ̀run àtayé láti lọ ra material tẹ́ fi ń ṣe spiritual fáwọn tọ́lọ́run rán yín sí. Bẹ́ẹ̀ kí n ra spiritual ti yín lọ́dọ̀ eléwé ọmọ láyé ń bí pé ẹ máa lọ ságbede méjì ọ̀run àtayé. Ẹnu yín ni mo ti kọ́kọ́ gbọ́ bẹ́ẹ̀, pé nǹkan tẹ́ máa ń rà gan, pé ìmí ìwọ́ ti millions, tẹ́ bá ṣe gbogbo energy wasted, gbogbo time wasted, gbogbo stress tẹ́ undergo, pé 1 million. Mo ti gbọ́ bí ẹ̀mẹ́ta. Mo dẹ̀ mo kọ́kọ́ rò pé ẹ̀ ń ṣeré ni, but mo rí i pé ẹ̀mí ni ẹ̀. So ká wá sọ pé torí pé ń gba 1 million àbí pé ń charge 1 million, pé ẹ ti wá jẹ́ fake, àbẹ́jọ́lè, àbẹ́jẹ́ 419. No, I won't join such. Ẹ sọ̀rọ̀ kánjọ́ kan, ẹni bí yẹn o lè gba ₦5 lọ́wọ́ èèyàn, kó fi ta, kó ra nǹkan ₦5, kó ta ní 5 million. Jẹ́ kẹ́ni yẹn rí nǹkan tí o fẹ́ tà fún. Ẹ jọ, ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi. So a ò lè, ẹni tó bá sọ pé òun lọ ra material táwọn náà ń rà yẹn, nǹkan ètùtù náà sì ni material. Ọ̀tọ̀ ni pé ká lo ohùn, voice, power of sound, ká lo orúkọ màlẹ́kà nínú afẹ́fẹ́, sínú omi tàbí sára ènìyàn, pé kọ́lọ́run kó tú sílẹ̀ lórúkọ Ọlọ́run, kó dẹ̀ rí ìtúsílẹ̀. Ọ̀tọ̀ ni pé tó bá ti ń pa ara material, yálà ewé lásán la já, yálà òróró la lò. Ibi tọ́rọ̀ yìí fi ta báwọn Redeem náà, màá sì débẹ̀ díẹ̀ lénìí, torí call, àwọn call kan wọlé tó yẹ pé ó ń rùyàn nínú, ó lè gbéyàn kọlu ẹni tí ò yẹ kó kọlu téèyàn ò bá ṣọ́ra. Ó dẹ̀ ní nǹkan tí mo wá ṣe bí mo kàn fẹ́ sáré jáde kí n sọ̀rọ̀ díẹ̀ ni. Tọ́lọ́run bá fẹ́, màá tún ṣe padà wá. Àwọn Redeem, wọ́n lo handkerchief. Àwọn Winners Chapel, wọ́n lo handkerchief, wọ́n á sọ̀rọ̀ sí, wọ́n á perúkọ màlẹ́kà sí, wọ́n á gbàdúrà sí, wọ́n á lo sound, wọ́n á lo spiritual energy, wọ́n á ní kẹ́ ẹ mú lọlé. Ó dẹ̀ ń work fáwọn tó gbàgbọ́ nú ẹ̀. So ẹ̀yin náà má bu ẹni tó pe ewé, tó pe egbò wọ̀ wẹ́. Ojú everybody tí ń là ń sìn iná ibẹ̀ kọ́ ni mo tiẹ̀ ń bọ̀rọ̀ lọ. Mi ò wá jọ́jú o, mo kàn ń sọ àwọn nǹkan kan tó jẹ́ pé a gbọ́dọ̀ fi pera wa sáà. Kì í ṣe àwọn kí bàbá yẹn sọ ọ̀rọ̀ kan pé ẹ aṣọ funfun táwọn ń wọ̀, anybody ò lè gbá lọ́rùn wọn. A ò dẹ̀ ní kí anybody bọ́ aṣọ funfun, ṣùgbọ́n ṣá ká fi hùwà ọ̀wọ̀ now. Ó wá sọ́njọ́ kan pé ìdí tẹ́nibody ṣe lè gbá ni pé Ọbàtálá ló laṣọ funfun táwọn gbà bó laṣọ funfun, pé any other person ó ya ni. But TB Joshua ló dé wọn ládé. Kẹ́lí mọ̀ kí mò ń follow máa yẹn. Àlàáfíà láfẹ́ nílẹ̀ Yorùbá, a fẹ́ ìjà láàrin ẹlẹ́sìn, torí mò ń wo nǹkan kan tó léwu tá a dẹ̀ gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀. Mo sọ̀rọ̀ kan bí eré táwọn aláwo tó wá fẹ́ ṣọ̀yàn mú wọn ní bá pariwo. Nǹkan tí Christian dẹ̀ máa fara dà ń gbà mí, Muslim ò ní gbà. Ibi tó dẹ̀ máa gbà yọ sí yàn afọ́nì. Àwọn òdẹ̀ tí ìfẹ́ lù sí àfẹ́ràn yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́yìn yàn, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi nínú ẹ̀mí.
Ẹni tó bá lẹ́mìí nìkan ni mo fẹ́ kó tẹ̀lé mi. Ẹni tọ́rọ̀ ẹ̀mí ò bá yé, má tẹrí sí nǹkan tó wà nílẹ̀. So it's not against Christianity or Ìṣẹ̀ṣe, but he said it's against anything that has to do with 419. Okay, no problem. Now he now asks two questions, one in Islam, one in Christianity, tí mo fẹ́ ká kíyèsí. Àti ìrí àáfà tó dáhùn kìíní yẹn. Ẹnìkan pè mí kí n má sọ bẹ́ẹ̀, kí n má mo ní that kí ló mean? That means kan tẹ́ ń sọ ni wípé ṣé pé kò sí Islam, Quran ò correct ni, àbí pé Islam ò correct by pé wọ́n ń ṣe nǹkan kan, àwọn èèyàn ò dẹ̀ mọ̀ pé kò sí inú Quran, tẹ́nìkan fi discover ẹ̀ for good one week tí ò dẹ̀ sẹ́ni tó pass question yẹn. Ìyẹn lásán ó shock mi, ó shock ẹni tó bá lóye. Lóòótọ́ a ti mọ àwọn nǹkan kan tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run, mo lè sọ pé Ọlọ́run ti pàṣẹ máa yẹn wú àwọn nǹkan kan jáde. Tá a bá wo ti pé àwọn obìnrin kan bọ́ra sí òwò àbọ̀ ń jọyàn fún wọn, wọ́n ń ṣìdí fún wọn. I don't want to go into that now. For example náà, a ti kà àwọn ìwé tó sọ much fún wa nípa Jésù. Even Quran sọ much nípa Jésù tí ò sínú Christianity, tá ò rí inú Bíbélì. Ara ẹ̀ ni pé Christmas Day yẹn, ọjọ́ tó ń bọ òòṣà ni tí Christianity dey celebrate. So ìyẹn ò tí sọ pé Christianity ti di àwọn tó ń bọ òòṣà àbábọ̀rìṣà, but under their doctrine, a ní àwọn kan tó jẹ́ pé they are general acceptance fún gbogbo ẹni tó bá ti sọ pé òun Kristẹni. Ara ẹ̀ ní Christmas Day. Tó bá tásìkò, á lọ sínú gbogbo yẹn. So but torí pé àdábọwọ́ ni, kò sí nínú Bíbélì, ṣùgbọ́n àdábọwọ́ doctrines and dogmas, báyìí a lè ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ọgbọ́n orí máa wá sọ pé òun ò fẹ́ ọgbọ́n orí, pé ká wọnú Bíbélì. Tá bá ní ká wọnú Bíbélì nìkan, èèyàn ṣe lọ́hùn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́yìn náà ń ṣe bẹ́ẹ̀ yẹn sìn tó jẹ́ pé kò sínú Bíbélì, tó jẹ́ pé ìmísí, revelation, inspiration lẹ fi ń ṣe, tọ́lọ́run dẹ̀ ń gbà fún yín. Ẹ sọ̀kanjọ́ kan, ẹlẹ́ ń fi, ẹ̀ ń fi kí ló ń porúkọ kínní abèrè, ẹni kọ́ ka sáàmù sí, kọ́ ka kùrán sí, kọ́ dẹ̀ gbé kínní kan léra wọn, ẹ ló ṣiṣẹ́ fún yín. Ẹnìkan lòun lò ó, lòun fi wo stroke, ẹlẹ́yìn ò fi wo stroke rí. So now gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, èmi gbà pọ́lọ́run ló sì ń dára. Ṣé àwọn èèyàn tí ì rí nínú Bíbélì ni wípé Paul ní nǹkan kan bẹ lára mi, ìránṣẹ́ èṣù tó ní mi lára? Ó ní mo ti gbàdúrà sí Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta kó mu kúò. Ó lọ́lọ́run sọ wípé òun ò ní mu kúò, wípé orí ọ̀fẹ́ mi ó tó fún ọ. So that means Ọlọ́run lè lo àwọn nǹkan kan bí àtọ̀dọ̀ Sátánì gẹ́gẹ́ bí àmì fún ènìyàn láti bẹ̀rù Ọlọ́run sí, láti mọ̀ pé a àṣẹ mi ò jẹ́ nǹkan kan, a àṣẹ mo need láti sáré. Ọlọ́run tó rán ẹ̀mí látọ̀dọ̀ ẹ̀ sára Sọ́ọ̀lù, ẹ̀mí èṣù láti dà láàmú, ẹ̀mí Sátánì láti dà láàmú, tó dẹ̀ fi Dáfídì gba ògo lórí ẹ̀. So àwọn nǹkan kan wà ńgbà mí, Ọlọ́run wà wò pé ẹ̀yin èèyàn yìí, ẹ ti sùn, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ó yá, lágbájá lọ bá mi dà wọ́n láàmú. Ọlọ́run á dẹ̀ gbé nǹkan kan tí ó jọyàn lójú, á dẹ̀ gbé dìde, á dẹ̀ da onílé láàmú, á dẹ̀ da àlejò láàmú. Wọ́n wá máa wá ọ̀nà àti di ẹni tí ò bá tètè change, tí ò bá tètè amend ara ẹ̀, yẹ̀yà pọ̀. Ọlọ́run lè bá yàn jà, kó lo èèyàn láti bá yàn jà. Òun ló máa fi Filistini bá àwọn ọmọ Ísírẹ́lì jà. Ìgbà táwọn ọmọ Ísírẹ́lì bá ké pé yé, a ti padà sọ́dọ̀ rẹ Olúwa, jọ̀ọ́ dáríjì, a ti ríbi tá a ṣìṣe sí. Nǹkan tọ́lọ́run fẹ́ ní ìtẹríba àti ìrònúpìwàdà. Tá bá ti padà sọ́dọ̀ ẹ̀, tá ti bẹ̀, ó ti parí. A wá padà lọ sọ́dọ̀ àwọn tó wá fi nà wá, a lọ bẹ̀ àwọn náà wò. Ó ṣe bẹ́ẹ̀ fún Job. Gbogbo àwọn tó fi Job ṣẹlẹ́yà nínú ìdánwò Job, gbà tí Job rí ara ẹ̀ tán, tó tẹríba pé Ọlọ́run, mi ò bẹ́ jórúkọ, mi ò bẹ́ figagbága, mi ò ní mo pé, mi ò ní mo mọ́, tó bá tásìkò a máa débẹ̀. Ọlọ́run lòun dáríjì ẹ̀, ó yá dìde. Àìsàn tí wọn ò rí wò lára ẹ, ó yá mo wò sàn, ó yá dìde. Ó dẹ̀ dìde tán nìyẹn. Ọlọ́run wá sọ àwọn tó fi ń ṣe yẹ̀yẹ́ tẹ́lẹ̀ pé bóyá o ti ṣe lọ́hùn, o ti ṣe bákan, o ti ṣe bákan, Ọlọ́run ló yá ẹ lọ́ máa bẹ̀. Ẹni tí ò bá bẹ̀, kó dẹ̀ pa màálù, kó pa ẹran fún, kó tẹ̀jẹ̀ sílẹ̀, kó ṣe sàárà. Àdánwò burúkú ń bọ̀ nílé ẹ̀. Ọlọ́run bẹ̀ bó ọ padà lọ bẹ̀ Jóòbù náà. Aládánwò, Ọlọ́run gangan ló ń jẹ́ aládánwò, ló fi yẹ ká máa gbàdúrà lójoojúmọ́. Jésù ní ẹ máa gbàdúrà, Bàbá wa tí ń bẹ lọ́run, Ọ̀wọ̀ ní fún orúkọ rẹ, kíjọba rẹ kí ó dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dárí àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, torí wọ́n nìkan ló lè fàyàn sínú ìdẹwò. Ìdẹwò ńlá ni máa yẹn fún ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, àfà àti oníṣẹ̀ṣe. Ẹ má jà tán ara jẹ, ọ̀pọ̀lọpọ̀ ti sùn. So èmi náà láwọn question tí mo fẹ́ bi wọ́n ò bọ̀, kì í ṣe time yìí. Mo ti sọ díẹ̀ nsìn, bọ̀ tí mi ẹ̀kọ́ ni mò ń lọ lénìí. Ṣé àwọn pé inú topic yẹn mo sọ àwọn nǹkan méjì mẹ́ta, a dẹ̀ sì fẹ́ gbàdúrà. Mo kàn ṣe highlight ní eléyìí. Mi ò lórí ọ̀fẹ́ àti máa fi gbogbo ìgbà jáde. Ara nǹkan tí mo rí lára máa yẹn nìyẹn tó jẹ́ pé èèyàn ní láti wà careful. Bíbélì náà sọ pé if you are diligent in what you are doing, you will excel. That man, he has a horse of, yeah, I think he have a strength of horse. Ẹ̀mí ẹṣin. Mi ò mọ̀ bóyá Ọlọ́run ló fún o, bóyá ibi tó ti ń rìn kiri tó ti ń ná 7 million kiri ló ti gbà, I don't know. Ó ní ẹ̀mí ẹṣin, ó lè jáde lẹ́ẹ̀mẹ́fà lójúmọ́, ó ráàyè. That's why ẹni tó bá fẹ́ bá sọ̀rọ̀, ẹni yẹn gbọ́dọ̀ ráàyè. Àìjẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ wound. But ìwọ̀nba tọ́lọ́run bá ní kémi sọ, èmi á sọ. But ẹni tí Ọlọ́run bá ń lò, kó ṣọ́ra. Ẹni tí a bá gbé dìde gẹ́gẹ́ bí àmì, yálà fún ìparun, ìgbéṣubú tàbí ìgbéró, kó ṣọ́ra. Torí tí ò bá ṣọ́ra, tó bá di àárín méjì, tó bá lọ fi tara ṣe ju bó ṣe yẹ lọ, ẹni tó ránṣẹ́ á padà béèrè nǹkan tóun náà lè san lọ́wọ́ ẹ̀ o. Yẹ̀yẹ́ yẹn ló máa burú jù. Ẹjọ́ ẹ̀yin èèyàn, mo fẹ́ fún wa ní àwọn iṣẹ́ méjì mẹ́ta kan lénìí kí n tó lọ sínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo fẹ́ fún wa ní àwọn iṣẹ́ méjì mẹ́ta kan. Mo fẹ́ fún wa láwọn iṣẹ́ méjì mẹ́ta kan. Lẹ́yìn yẹn, àwa gba àwọn àdúrà. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú Bíbélì. Ìwọ tó bá ní orí ọ̀fẹ́, ìwọ tó bá ní orí ọ̀fẹ́. Àwọn ènìyàn ti ń sọ̀rọ̀ sí mi pé kí ló dé tí mi ò bá máa yẹn jà. Èmi kọ́ ni màá bá jà, Ọlọ́run ló lè báyàn jà, Ọlọ́run ló dẹ̀ lè correct èèyàn. We can only advise ourselves with love. Tábàdẹ̀ rẹ̀ tó jẹ́ pé nǹkan tó ṣe tó gbé dání, ó ní ẹ̀rù nínú, ẹ jẹ́ ká kíyèsí ara. Ó ṣeé ṣe kó jẹ́ àmì láti ọwọ́ Ọlọ́run. Wèrè rí Dáfídì, ó dẹ̀ sọ̀rọ̀ sí, ó sọ̀rọ̀ sí bàbá ẹ̀, ó sọ̀rọ̀ sí ìyá ẹ̀. Ìkan láàrin àwọn ọmọ Dáfídì ní, "Bàbá, ẹ̀yin lélẹ́yìí ṣe báyìí sọ̀rọ̀ sí, ẹ jẹ́ ń súnmọ́." Tí darẹ́ bá kọ̀, ìka Ọlọ́run nìyí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la nídìí sùúrù, torí anything tá a bá ti sìn jìnnà lọ́lọ́run lè fi pè wá wálé. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà láti tìkọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ní Júdà lè agbé mọ Ọlọ́run, orúkọ rẹ̀ sì pọ̀ ní Ísírẹ́lì. Ní Sálẹ́mù pẹ̀lú li àgọ́ rẹ̀ wà, àti ní ibùjókòó rẹ̀ ní Síónì. Níbẹ̀ ni ó gbé ṣe ọfà, ọrùn àpáta àti idà àti ogun iná ní Ọlọ́run ṣẹ́. Ìwọ lé ògo àti ọlá ju òkè ńlá lọ, àní ìwọ ní ògo ju ìkógun wọn ni lọ. A kó àwọn aláyà líle ní ìkógun. Ẹ jọ̀ọ́, n fẹ́ kẹ́ follow mi nínú ẹ̀mí o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe àkíní lórúkọ Jésù, ọ̀run máa gbé àwọn ọ̀tá yín dè. Àwọn aláyà líle tó lẹ́ òní kọjá, a máa kó wọn ní ìkógun nínú 2022 yìí. A ti sọ ìbá ṣe ọba, ìbá ṣèjòyè, ẹnikẹ́ni tó lè fẹ́ dà wá sínú wàhálà, tó lè dá àwọn èèyàn wá sínú wàhálà pé kó máa ṣẹrú kiri, kó máa ṣẹrú Àràbù. Àwọn Àràbù mẹ́sìn wa, àwọn Kìrìsì, àwọn Ísírẹ́lì mẹ́sìn wa, ẹ́ wọ́n fẹ́ fi kó wa lẹ́rú, wọ́n dẹ̀ ti fi kó ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́rú. Á máa sọ àwọn ọ̀rọ̀ díẹ̀ léni. Àwọn kan tún wá nípa àní bọ́m̀bẹ̀, inú wọn tún dùn, wọ́n tún tì wá sóko ká má lè wálé. Gbogbo wọn pátá, àwa ò ní dárúkọ èèyàn. Ẹ̀yin Yorùbá Nation, ẹ ṣọ́ra láti máa lọ dárúkọ àbí láti máa lọ fèsì èèyàn. Ọlọ́run ló fẹ́ jà. Àwọn tó fẹ́ ṣubú, wọ́n ju agbára yín lọ, wọn ò gbọ́dọ̀ gbọ́ pẹ́yìn lẹ́kọlù wọn. Ọlọ́run nìkan ló lè kọlu irú wọn tí ò sẹ́ni tó máa béèrè. Tí wọ́n bá tíráyè ẹ̀, wàá pẹ́ lẹ́yìn ọgbà. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Verse 5: A kó àwọn aláyà líle ní ìkógun, wọ́n ti sùn, wọ́n sun oorun wọn. Ṣé ń gbọ́? Àwọn aláyà líle, àwọn onígbéraga, ọ̀pọ̀lọpọ̀ ti sùn. So Olúwa ṣetán láti lo nǹkan oríṣiríṣi. Ọba tó ń lo kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tó fọhùn bí èèyàn, ó ṣetán láti lo nǹkan oríṣiríṣi láti jí gbogbo ẹ̀dá tó wà lójú oorun. Gbogbo ọkùnrin alágbára kò sì rí ọwọ́ wọn mọ́, wọn ò rí owó wọn mọ́, wọn ò rí agbára wọn mọ́.
Ẹ máa wo bó ṣe ń fi àwọn bàbá bàbá ṣe yẹ̀yẹ́ ẹ láwọn bàbá tó rúkọ wọn tẹ́lẹ̀, tó ń ṣílẹ̀kùn ayọ̀, tó ń ṣílẹ̀kùn agbára, tó ń ṣílẹ̀kùn ẹ̀mí sí. Ẹ wo bó ṣe do ní yẹ̀yẹ́ àṣírí. Ẹ má flag program yìí o. Idà kọjá sẹ́lòmíì lára, ẹ̀rù á bà á. Idà á kọjá sí ẹlòmíì lára, ẹ̀rù máa bà á. Idà Olúwa ní ká gbé sókè. Spiritual controls the physical. Ìwọ ni ìwọ lé ẹ̀rù ní ìbẹ̀rù, àti ta ni yóò lè dúró ní iwájú rẹ nígbà tí ìwọ bá bínú lẹ́ẹ̀kan? Olúwa, ìwọ mú ìdájọ́ di gbígbẹ láti ọ̀run wá. Ilẹ̀ àáyé bẹ̀rù, wọ́n sì dúró jẹ́ nígbà tí Ọlọ́run dìde sí ìdájọ́ láti gba gbogbo ọlọ́kàn tútù ayé là. Nítòótọ́ ìbínú ènìyàn yóò yìn ọ́, Ọlọ́run, nígbà tí ìwọ bá bínú, ìyókù nínú rẹ a sì dúró gẹ́gẹ́ bí ẹ̀fúùfù líle nínú àmùrè ńlá. Ẹ ṣe ìlérí ìfẹ́ kí ẹ sì san án fún Olúwa Ọlọ́run yín. Jẹ́ kí gbogbo àwọn tí ó yí i ká kí ó mú ẹ̀bùn wá fún Ọlọ́run nípasẹ̀ rẹ, kí a sì lè máa bẹ̀rù Ọlọ́run. Olúwa, òun ni àwa yóò ké pè, òun yóò sì ké gbogbo àwọn ọmọ aládé kúrò tí wọ́n kọ̀ láti bẹ̀rù orúkọ rẹ̀. Olúwa yóò mú kí àwọn ọba ayé kí wọ́n kí ó ṣubú láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Bàbá gbà ládùúà, gbogbo ìṣẹ̀dá tó gbàgbọ́ wípé àwọn ní agbára láti máa kó wa lẹ́rú, yálà nípa ẹ̀sìn tàbí nípa politics, àsìkò dé, wákàtí náà dé láti yin ara rẹ lógo. Gbogbo ìṣẹ̀dá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè, mo sọ àsọtẹ́lẹ̀ lónìí, ìbá ṣe ọba, ìbá ṣe òjòyè, ẹnikẹ́ni tó lè hùn kó jẹ́, àwa ò gbébọn, àwa ò ní nǹkan kan. Ọ̀rọ̀ Ọlọ́run, sáàmù, ìmọ́lẹ̀ làwa gbójúlé. A dẹ̀ gbàgbọ́ nínú agbára Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin tó ṣàkóso ayé: iná, afẹ́fẹ́, omi àti ilẹ̀. Àdàbí tẹ́ ò bá tẹ̀lẹ̀. Gbogbo alágbára tó gbàgbọ́ nínú alágbára, tó gbàgbọ́ nínú amọ̀tàǹkì, tó gbàgbọ́ nínú ìbọn, nínú idà láti kó wa lẹ́rú, èní ní ọjọ́ 11 nínú àdúrà 100. Olúwa ní àfi tá ò bá parí àdúrà 100 yìí. Ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ́jọ́ sí, ẹ ti mọ bó ṣe ń lọ. Tá bá ti bẹ̀rẹ̀, àmì gbúdọ̀ máa ṣẹlẹ̀. Àwọn ò ní kẹ́ni kankan kú o, àwọn ò dẹ̀ mọ́ ń pa anybody tó bá kú. Ẹni tó bá ti ní inú òun ò dáa, tá a dẹ̀ ń pè léèyàn tàbí tó farapamọ́, Ọlọ́run, ìwọ tó mọ inú ju onínú lọ, gbogbo ẹ̀dá tó ń la ẹnu wọn, tó ń jẹ tọmọlàkejì mú ayé, gbogbo ẹ̀dá tó ń la ẹnu wọn ẹ tí wọ́n ń jẹ ti mẹ̀kúnnù, tó ń jẹ mọ́ tiwọn, tó ní tí mẹ̀kúnnù bá lè kú kó lọ kú. Agbára májẹ̀mú, gbogbo alágbára tó jẹ́ pé ènìyàn ni wọ́n fẹ́ máa fi ṣe ẹ̀jẹ̀ mu gẹ́gẹ́ bí wáìnì, ẹ̀jẹ̀ ènìyàn ni wọ́n fẹ́ máa fi ṣe agbára. Wọn ò ṣetán láti lo ohunkóhun nínú ẹyẹ tàbí nínú ẹran oko inú igbó tàbí nínú ewé tí ó dá sáyé. Ènìyàn ni wọ́n fẹ́ máa lò láàrin wa. Ogun Ọlọ́run ò palẹ̀ wọn mọ́ tí wọ́n ṣubú. Mo gbà á ládùúgbà, gbogbo ọkàn tó ń gbọ́ mi, tó ń bá mi ṣe program yìí, lórúkọ Jésù Kristi, apá ayé ò ní ká yín, ayé ò ní fi ẹ̀jẹ̀ ń ṣètùtù. Lábẹ́ bó tilẹ̀ ń kórí, ayé ò ní fi ẹ̀jẹ̀ ń ṣètùtù, ayé ò ní fi ẹ̀jẹ̀ ń ṣètùtù. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa, àmín. Mo máa ń sọ àwọn nǹkan kan. Mo ní wípé ìṣẹ̀ṣe lọ́lọ́run fún wa nílẹ̀ Yorùbá. Òyìnbó mú ẹ̀sìn wá. Ìgbà tí ẹ̀sìn dé, ẹ̀sìn bí ọ̀làjú. Ìgbà tí ọ̀làjú dé, ọ̀làjú ó bí ìdè. Ìgbà tí ìdè dé, ìdè ó bí ìsìnrú. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ẹ̀sìn lénìí tí wọ́n ti wà gẹ́gẹ́ wọ́n ti di ẹrú. Àwọn ènìyàn mú ẹ̀sìn wá fún wa, wọ́n fi gba ọ̀pọ̀lọpọ̀ táìmù wa. Àwọn factory wọ́n wo, wọ́n fi kọ́ mansion church. Àwọn factory, àwọn ilẹ̀ tó yẹ ká fi kọ́ bí iṣẹ́, káwọn youth ti máa ṣiṣẹ́, kọ́ ti máa jẹun, kọ́ ti máa tọ́jú ilé, kọ́ ti máa bọ́ family, wọ́n sọ di mọ́ṣáláṣí ńlá. Àbínú sí. Wọ́n tún wá gba ọ̀nà àyídàyídà lọ́nà kan àbí òmíràn, wọ́n tún fi mú kí ọ̀pọ̀lọpọ̀ máa lo táìmù ẹ̀ láti máa wá iṣẹ́ nínú àdúrà, nígbà tó jẹ́ wípé gbogbo ibi tó yẹ kó fi kọ́ ilé iṣẹ́ ńláńlá láti fi kọ́ church, láti fi kọ́ ilé ẹ̀sìn, nígbà tó Olúwa sọ wípé nínú ọkàn wa gangan lòun ń gbé. Wọ́n tún wá fi ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ ká fi dá kòkó, ká fi ṣe ilé iṣẹ́ ńlá, wọ́n tún fi ṣe ilé ńlá fún àdúrà mọ́sálásí. Àwa ní káwọn èèyàn tó wá wà níbẹ̀ kó máa lo time Monday to Saturday to Friday to Sunday, kó máa fi wá ojú Ọlọ́run fún àánú, fún iṣẹ́, fún ìgbéga.
Àtúwá ní kí àwọn èèyàn máa wà nínú mọ́ṣáláṣí yẹn ẹ̀ẹ̀márùn, ẹ̀ẹ̀mẹ́fà, tí ó bá possible ẹ̀ẹ̀mẹjọ̀lá lójúmọ́. Báwo làwọn èèyàn ṣe fẹ́ nísinmi? Báwo ni àwọn ènìyàn ṣe fẹ́ nísinmi? Báwo ni wọ́n ṣe fẹ́ gbòòrò? Ẹ jọ, ẹ̀yin ènìyàn, ẹ má gbàgbé, Olúwa ní tá bá ti parí program, ká máa sọ pé Yorùbá di òmìnira, ìran Yorùbá di òmìnira, ìran Yorùbá di òmìnira. Ká máa sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó fẹ́ dá ìjà ẹ̀sìn lẹ̀ láàrin wa, gbogbo àwọn tó ń lo ọgbọ́n àyínìke láti dá ogun sílẹ̀, Olúwa kó gbé wọn dè. A fi ẹ̀sìn, a fi bà nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a tún fi ẹ̀sìn kó lẹ́rù yìí ni wọ́n tún dá owó tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí wa fi ra jet, tí wọ́n fi kọ́ mansion, tí wọ́n fi ra plane, tí wọ́n fi ń lo nǹkan ńláńlá nínú àìní wọn. Nínú àìní wọn, wọ́n tún dá owó sínú church yẹn, wọ́n tún dá owó sínú mọ́sálásí yẹn lórúkọ ẹ̀sìn. Àwọn àràbù tó mú ẹ̀sìn wá fún wa gan, ẹ lọ́wọ́ bó ṣe ń ṣe àwọn ọmọ wa lọ́dọ̀ wọn. Wọn like wa. They keep us busy while they are making money, while they are civilizing, while they are growing and expanding. Àwọn nǹkan kan wà tọ́lọ́run fẹ́ ká tají lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò kírun. Àwọn èèyàn wa tó wà lọ́hùn jẹ́ kó yé wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn àràbù ò kírun bí àwa ti ń kírun níbí. Wọ́n dẹ̀ làjù wa lọ. Àwọn èèyàn wa dẹ̀ tún ló ń ṣerú ń bẹ̀. Wọ́n ń fìyàwó wọn báyàn ṣeré. Àwa ní mọ́sálásí ń bí, àwọn obìnrin wa máa wà nú mọ́sìkì pẹ̀lú wa, wọ́n wà lẹ́yìn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ra àwọn àfa wa, àwọn ọkùnrin wà níwájú, wọ́n máa bẹ Ọlọ́run, wọ́n máa ṣàdúrà, wọ́n máa dáwó, wọ́n máa nọ́ra ní mọ́sálásí. Àwọn wọn àṣé wọn ní mọ́sálásí obìnrin. Most of them gan máa lọ sọ́jà fúnra rẹ̀, á lọ sọ́jà fúnra rẹ̀, kò ní jẹ́ kí ìyàwó ẹ̀ lọ. Mi ò mọ nǹkan tó dé, wọ́n kúndùn obìnrin bíi wọ́n wá gbé ẹ̀sìn fún wa. Àwọn èèyàn wa wá ń ṣe ẹ̀sìn, wọn làwọn ń ṣẹ̀sìn. A ò fẹ́ràn ara wa. Ilẹ̀ Jerusalem, ọlọ́run Ọlọ́run ò ní rán òjíṣẹ́ rẹ̀ bí kò ṣe sí àwọn tó gbéde ẹnu rẹ̀. Ilẹ̀ Jerusalem ló gbéde Jésù. Ilẹ̀ Mecca, Medina, àwọn ló gbọ́ èdè Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ilẹ̀ Yorùbá tiwa, Elédùmarè Ọ̀rúnmìlà ló rán wa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èké ti pọ̀, wọ́n ti fi ẹ̀sìn kó àwọn kan lẹ́rú, wọ́n ti fi ẹ̀sìn báyé àwọn kan jẹ́, wọ́n ti jẹ́ kí wọ́n gbàgbé ilé wọn. They ask us to run away from our ancestors and be saluting their own ancestors, be paying homage to their own ancestors. Wọ́n ní pé àwọn ancestors ti tiwa, pé fallen angel ni wọ́n, wípé àwọn ní ìdá mẹ́ta àwọn áńgẹ́lì nínú ìwé Ìfihàn orí 12 àti 13 tó tí nígbà tá a lé Lúsíférì kúrò lóde ọ̀run, pé ó fi ìrù ẹ̀ kó àwọn ìdá mẹ́ta áńgẹ́lì, the third of angels, ó fi kó wọn kúrò lóde ọ̀run wá sóde ayé. Wọn náà àwọn baba ńlá tiwa nìyẹn. Meanwhile, it is a lie. Bẹ́ẹ̀ ni ìran Yorùbá di òmìnira. Kẹ́ máa sọ, ká máa sọ. Tá a ti parí program, tá a bá ti bẹ̀rẹ̀, ẹ máa sọ. Tá a bá ti jí láàárọ̀ kùtùkùtù, ẹ dákẹ́, ẹ má ṣe nǹkan kan, ẹ kàn kọ́kọ́ sọ̀rọ̀ kẹ́ tó lọ bí iṣẹ́. Ilẹ̀ ìran Yorùbá di òmìnira. Mo rí i wípé Yorùbá di òmìnira. Ẹ máa sọ bẹ́ẹ̀. Wọ́n ní tá Amẹ́ríkà bá ti jí, wọ́n á ní God bless America. Àmọ́ tọmọ Nàìjà bá jí, èmi ò mọ ohun tó ń fẹ́ ẹnu wọn tọrọ. Àbẹ́ ògbọ́, wọ́n ní tó lóyìnbó bá ti jí, wọ́n á ní God bless our country. Bọ́ ọmọ Yorùbá bá jí, èmi ò mọ ohun tó ń fẹ́ ẹnu wọn sọ. Agbára ń gbé inú ọ̀rọ̀, agbára ń gbé inú ọ̀rọ̀. Ẹ kọ́ bí a ti ń lo gbólóhùn. Kò sí nǹkan tí babaláwo lè gbélé ẹ lọ́wọ́, kò sí nǹkan tí àáfàá lè gbélé ẹ lọ́wọ́, kò sí nǹkan tí oníṣègùn lè gbélé ẹ lọ́wọ́, kò sí nǹkan tí wòlíì lè gbélé ẹ lọ́wọ́. O gbọ́dọ̀ sọ̀rọ̀ sí i, o gbọ́dọ̀ sọ̀rọ̀ sí i. Tó o bá sọ̀rọ̀ sí i, ó léwu. O gbọ́dọ̀ sọ̀rọ̀ sí i. Àṣẹ ni ọ̀rọ̀ la fi dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ kò dá ohunkóhun mọ́. Gbogbo ẹ̀dá tó ní wípé a ò ní sinmi, idà Olúwa, idà Michael arapabú ajá rárá. Idà Olúwa, idà Michael, ọba tí ò méré, ọba tí ò màwàdà, ìṣẹ̀dá àwọn tó ní ká máa lọ. Idà Olúwa, idà Michael, ó máa gún yín nílé, á máa gún yín lóko, á máa tì yín ṣubú. Ẹ̀yin àgbààgbà tẹ́ ti gbowó nínú ẹ̀sìn tí ẹ ò lè sòótọ́ mọ́, tẹ́ dákẹ́, tẹ́ mórímù, wọ́n máa bẹ̀ yín náà wò tẹ́ ẹ bá tètè change. Wọn ò tí ì yẹ̀yẹ́ yín.
Wọn ì tí ì yẹ̀yẹ́ yín. Entertainment ní kẹ́ máa ṣe kiri. Ẹ jọ, ẹ̀yin ènìyàn, mo bá wa sọ̀rọ̀ nípa àdí mímọ̀ bóyá rántí. Ẹ máa mú àdí dání tá a bá ti ń ṣe program, tá a bá ti parí ẹ̀, kẹ́ máa mú tá a bá ti jí. Àdí ò lójú oorun. Gbogbo ẹ̀dá tó fẹ́ kùn mí lórun kí má mọ̀ tó kàn, tó fẹ́ kunlẹ̀ Yorùbá lórun ká má mọ̀ tó kàn, lórúkọ Jésù Kristi, ogun Ọlọ́run ò máa báṣẹ́ wọn jẹ́. Àdí ò lójú oorun. Àdí dúdú lásán ni o. Ìwọ tó bá ń ṣe nǹkan tó jẹ́ pé nǹkan tó ń ṣe, o mọ̀ pé kò dùn máwọn èèyàn nú, máa mú àdí. Ẹlòmíà lọ kó sẹ́nu tírélà fúnra rẹ̀ nínú àwọn ọ̀tá ẹ̀. Bẹ́ẹ̀ ni, máa mú àdí tó mọ̀ pé yes, wọ́n lè máa sa nǹkan tí ò dá sí ẹ, kì í ṣẹ̀ṣẹ̀. Ọ́ìlì ni, ara ọ̀pẹ ló ti yọ, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Máa mú àdí. Gbogbo ẹ̀yin tẹ́ ń sáré fún orílẹ̀-èdè Yorùbá, ẹ máa lo àdí, ẹ máa mú àdí. Lọ́ọ̀yà jẹ́ ń gbèsì iṣẹ́ dáadáa lẹ ṣe. Ẹ wo bí tẹ́ fẹ́ parí ẹ̀ sí. Njọ́ sí tí mò ń sọ̀rọ̀, tí mò ń gbàdúrà pẹ̀lú àwọn abiyamọ lóru 7 wípé Bàbá Gani Adams àti Chief Sunday Igboho kọ́ múra, wọ́n ti dáná ogun sí wọn láàrin. Ta gbàdúrà yẹn lọ́jọ́ náà, mo dúpẹ́ fáwọn abiyamọ bá wa gbà á. Mo sọ̀rọ̀ kan jọ yẹn, ìwọ̀nba làwọn tó yé wípé ilẹ̀ Yorùbá ti ní àpá. Ẹ̀dákẹ́dá tó bá ti dúró fúnlẹ̀ Yorùbá, wàá du orí ara ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa padà jẹ́ kó jẹ̀bi. Wọ́n máa padà jẹ́ kó jẹ̀bi. Bàbá tó dẹ̀ wà nípò tó tún lọ jẹ, tó tún ti sáré jẹ Olúbàdàn míì yẹn, ẹ lọ wà nínú ẹ̀mí, ìjì kan ń bọ̀, ìjì kan ń bọ̀ láìpẹ́. Ègbé ní fẹ́ni tó sọ̀rọ̀ nígbà tó Olúwa ò sọ̀rọ̀. Àánú Ọlọ́run kó máa bá ẹni tó sọ nígbà tí a bá fi ṣẹ́ rán. Ìjákulẹ̀ ibẹ̀ ó di tẹni tí ó jẹ̀já nígbà tí Olúwa sọ̀rọ̀ nípasẹ̀ ìmísí rẹ̀, nípasẹ̀ àwọn wòlíì rẹ̀. Wọ́n máa sọ fún yín wípé ẹ ò tọ́ láti gun bẹ̀. Wọ́n dẹ̀ máa bá yín fà débi pé tẹ́ ò bá múra. Ọlọ́run má jẹ́ pẹ̀ láwọn ọba tó máa sáré tí ò ní rántí má dé. Ẹ̀fún kì í mú ọjọ́, èdì kì í di bàrà. Ìjọ tí a bá mú mímọ̀ là ń fi mímọ̀ sílẹ̀. A kì í mú mímọ̀, a kì í pa mímọ̀, a kì í kó mímọ̀, a kì í kó mẹ́lẹ́ṣẹ̀. Ó di èdìdì tó bá dàbí àyájọ́ kó di tẹlẹ́dùmarè, ó di àwọn àgbààgbà mẹ́tẹ̀ẹ̀ta. Lórúkọ Jésù, gbogbo ọkàn tó bá mi rí prógrámù yìí ṣíà, bó jẹ́ mẹ́ta péré lórí ṣíà, bó jẹ́ mẹ́ta péré lórí ṣíà, bó jẹ́ mẹ́rin lórí ṣíà, bó jẹ́ 10, bó jẹ́ 5, gbìyànjú kó ṣáà ṣíà ẹ̀sẹ̀ anywhere. Jẹ́ kí àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọ̀rẹ́ rẹ, bó jẹ́ ọ̀tá rẹ, jẹ́ kí wọ́n ní, jẹ́ kó nípìn nínú nǹkan tá à ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí. Ogun débòdè, ẹni ogun pa àpagbé bó o bá múra. Àwọn èèyàn máa ń fi àwọn kan kó wa lómi ọbẹ̀ jẹ. Wọ́n á ní àgbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, ó ń sunkún sínú. Ọmọdé tó ń sọ̀rọ̀ tó ń làágùn ńkọ́, ṣó ń rẹ́rìn ni? Wọ́n ti fi àwọn àdábọwọ́, wọ́n ti fi da àwọn nǹkan rú fún wa. Mo rò pé Ọlọ́run ti dé, ó ń kó sínú àwọn èèyàn lóríṣiríṣi, ó ń lo àwọn ẹ̀mí tó wà lóríṣiríṣi láti máa ṣí ojú àwọn èèyàn wa sí nǹkan tó pọ̀. Ẹ má jẹjà, ẹ má parọ́. Tí awo yín bá ti ya, ẹ tètè ya mọ bẹ́ẹ̀ ṣe máa tètè ṣàtúnṣe, kọ́lọ́run lè gbè yín níjà. Wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan, wọ́n fi da ìrìn àjò wa rú nílẹ̀ Yorùbá. Wọ́n wá gbé politics wọlé. Politics yẹn gangan òun ló wá ṣiṣẹ́ ìkónilẹ́rú, tó ṣiṣẹ́ ìkónisìn. Mo gbà ládùúrà lábẹ́ bó tilẹ̀ hùn kórí, gbogbo ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù Kristi olùgbàlà, gbogbo ọkàn tó ń gbọ́ mi, 2022 yìí, bó ṣe lè hùn kó burú tó, lórúkọ Jésù Kristi, ayé ò ní fi ọ́ ṣètùtù. Nǹkan tí máa yẹn tó fi máa continue láti máa tẹ̀yìn àgbààgbà yóò bá tètè sáré kẹ kó èké ẹ̀sìn kó ńlẹ̀ àti èké ifá kẹ kó kó ńlẹ̀. Èmi ò ní kò sí ifá o, èmi ò ní kò sí ètò, èmi ò ní kò sí, èmi ò sọ pé kò sí egbò. Ẹni bá sọ bẹ́ẹ̀, ó tan ara ẹ̀ jẹ. Wòlíì ni mí, abí mi ní wòlíì, ṣùgbọ́n ṣá mi ò tanra mi jẹ. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹ̀yin tí ẹ bá ń ṣèké, tẹ́ ń fifá gbàyàwó oníyàwó, tẹ́ bá láìkì obìnrin, sọ pé láìkì, Ọlọ́run ò ní pé kan ṣo ní kẹ́ fẹ́.
Tẹ́ ń fi Ifá parọ́, tẹ́ ń fi Bíbélì parọ́. Tí ẹ ò bá mọ bẹ́ ṣe máa kókó nílẹ̀, ó léwu, ó léwu gidi. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ like yẹn, lórúkọ Jésù Kristi, ẹ ò ní sọnù, ẹ ò ní sọmọ nù, ẹ ò ní sọ aya nù, ẹ ò ní sọ ọkọ nù, ẹ ò ní parẹ́ máyé. So kí ni nǹkan tí mò ń sọ? Ohun tí mò ń sọ ni wípé ẹ tètè gbé ìgbésẹ̀, ẹ tètè gbé ìgbésẹ̀, ẹ tètè gbé ìgbésẹ̀, ẹ gbìyànjú kó tó di ogun, kó tó di ọ̀tẹ̀. Nínú ìfẹ́, ẹ má sọ pé bóyá ẹni sọ̀rọ̀ tó lé sí yín, àbí bóyá n tó ń ṣe ẹ ó ti kọlù wá. Ẹ má jẹ́ ká wo ìyẹn lọ́wọ́ yìí o. Ilẹ̀ Yorùbá yìí kò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ilẹ̀ Yorùbá ò ní wó o. Gbogbo ẹ̀yin àfáà, mo sọ̀rọ̀ kan, mo ní àwọn mẹ́ta kan ní èdìdí ayé ń bẹ lọ́wọ́ ẹ̀: àwọn àfáà, àwọn wòlíì àtàwọn oníṣẹ̀ṣe. Àwọn ló ń control ayé, àwọn ló ń control ọkàn àwọn ènìyàn. Ẹ tètè pérájọ, ẹ má fi dá ogun sílẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí bí ìgbà tá a bá sọ wípé ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ènìyàn ń ṣe nínú ẹ̀sìn, a ò mú yọ láti inú ìwé ẹ̀sìn ni mo rí sọ̀rọ̀ yẹn. Ó bẹ́ mi fúnra mi wí. Ọ̀pọ̀lọpọ̀ ti jó gbàgbé orúkọ wọn, ọ̀pọ̀lọpọ̀ ti jó gbàgbé àwọn bàbá wọn nínú ilé wọn, wọ́n ti jó gbàgbé ìlànà tí a gbélé ẹbí wọn lọ́wọ́, ìlànà tó gbélé yín lọ́wọ́ nídìílé tiwa, lágboolé tiwa nílé Ifẹ̀. Mi ò ní dárúkọ ẹ̀ tán, àwọn tó bá mọ̀ ló mọ̀. Dọ́là tójò bá ń rọ̀ lágboolé tiwa nífẹ̀ẹ́, àwọn tó yé ó yé wọn. Ọ̀ bí ẹrẹ́ kó lọ fi korobá, kó lọ fi gbé omi. Ò bá gba Jésù gbọ́ jù bẹ́ẹ̀ lọ, àrá máa pa ẹ́ ni. Yes, bọ́lá ń ṣe ṣẹ̀dálé tiwa nìyẹn. Àwọn mi ò gbọ́dọ̀ fi ẹ̀yìn tí ògiri, àwọn mi ò gbọ́dọ̀ fi ọwọ́ gbèjò. These things are culture. These things are the plans of God. Mo mọ Jésù, mo dàtún bí òun lẹ fi bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ẹ lọ wojọ́ tí mo ti bẹ̀rẹ̀ program mi, tí mo ti ń gbọ́rọ̀ Ego Pan Africa káàkiri, tí mo ti ń sọ̀rọ̀ ṣẹ́ wòlíì mi, ṣé ọ̀rọ̀ mi takora rí? Ṣé mo sọ̀rọ̀ kan rí kí n tún sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́? Èyí tí mo ń sọ igan kódà lórí ọba Solomon, mi ò jẹ́ kò ní dọ̀la. Ọba Solomon ò ní dúró báyìí kí n dúró báyìí kí n wá ní ẹsikísà, mi ò sọ nǹkan tí mo sọ yẹn o. Tó bá lọ sọ báyìí, máa ní bẹ́ẹ̀ ni sà, mo sọ bẹ́ẹ̀. Àádẹ́jọ́ sí Báíbù. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a pè ní bàbá ìgbàgbọ́, ohun tí wọ́n sọ, ohun tí wọ́n ń ṣe, ohun tó ní ká tẹ̀lé ní nǹkan bí ọdún 10 sẹ́yìn, ní nǹkan bí ọdún 5 sẹ́yìn, ní nǹkan bí ọdún 1 sẹ́yìn, tẹ́ bá bí wọ́n lé ní, wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀. Ara ẹ̀ làwọn tó ti sọ tẹlifíṣọ̀nù ńgbà kan rí. Ara ẹ̀ ní àwọn tó jẹ́ pé wọ́n ti da góòlù wọn nù, wọ́n ti sọ rédíò nù. But lẹ́ni ìsinyìí, they are also on the media 24/7. They are also in the cyberspace. Ah, you cannot go beyond what is in your brain. That's why you should seek knowledge. Owó kọ́ ni ká kọ́kọ́ wá. Ipò tó ń sáré lé yẹn tí ò wá ìmọ̀ láti dì í mú, àìnímọ̀ sì máa gbé ẹ jábọ́. Ọmọ inú ẹ sì máa fi ẹ ṣe yẹ̀yẹ́ dáa. Ìmọ̀, kí ni ìmọ̀ ti ìdílé yín? Ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, ṣé tí n bá gbé, kí ló máa bí? Ẹ sọ fún bàbá lọ́ọ̀yà Jẹ́ngbèsì, ẹ má bá anybody jà o. Nǹkan tẹ́ ẹ gbé dání iṣẹ́ ò mọ́ ni. Ìran Yorùbá lẹ pè báyìí. Mo sọ lálẹ́ ọjọ́ yẹn nígbà tá à ń ṣe ṣòro yẹn, Olúwa ní kò sí ẹ̀dákẹ́dá tó torí Yorùbá dìde, ó máa rí àbẹ̀wò, ó máa rí àmì wò, ó máa rógun ìsọlẹ́nu, ó máa fàṣìṣe àṣàṣì, máa kún àṣàṣì. Kí ló fi ń ṣe? Ilẹ̀ Yorùbá la pé Yorùbá ò, àwọn Yorùbá gidi ò tí ì dìde, wọ́n ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìde ni. Yorùbá gidi ò ní bá yín sáré ìbọn, wọn ò ní sáré bá yín sáré àdá, wọ́n mọ ohun tó máa ṣe. Tẹ bá kàn wọ́n, ẹ̀ mọ̀ wípé ẹ kàn yàn. 2022 yìí ó máa tick. That's why ó jẹ́ alágbára o, ó jẹ́ alágbára, o gbúdọ̀ jẹ́ kí sáàmù ẹ kó máa ró lálálá.
Bóyá Quran ló fẹ́ lọ mú ni, tó bá mọ̀ tó bá dáa, bódẹ̀ já díìsì náà ló fẹ́ lò, èyí tó bá mọ̀ tó bá dáa nínú ọ̀rọ̀ tó fi ń bá Ọlọ́run ẹ sọ̀rọ̀, tó ń gbọ́ èdè tó fi ń bá Ọlọ́run, tètè lọ master. 2022 yìí, ojúmọ́ kan àdúrà kan ni. Kó o mewé jù bẹ́ẹ̀ lọ, kó o megbò jù bẹ́ẹ̀ lọ. 2022 yìí wọ 2023, oṣù kan, ọ̀sẹ̀ kan, ọjọ́ kan, ọjọ́ kan, ìṣẹ́jú kan, àdánwò kan ni. Ṣùgbọ́n àdánwò ò ní bá gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Fẹ́ni tó bá gbọ́n ni o, tó dẹ̀ gbàdúrà, tó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. So ọ̀rọ̀ yóò fàjà. Mo fi Ọlọ́run bẹ̀ wá, kò fa ìjà. A kì í gbókèrè ká mọ dídùn ọbẹ̀. Ìsúnmọ́ra ẹni òun la fi ń mọ ìṣe ẹni. Ibi tọ́rọ̀ dé yìí, ẹ̀yin àgbààgbà, ẹ pera yín jọ. Nǹkan tí mànìyẹn ń sọ, èmi ò support ẹ̀. Mi ń ṣọmọ ọjọ́ ẹ̀, kì í ṣọmọ ọjọ́ mi. A ò mọ́ra rí, a ò ṣe club papọ̀. Ohun tí mo gbé dání ni mo gbé dání ni mo dẹ̀ ń sọ. Mi ì dẹ̀ lè bàjá torí n tó gbé dé. But nǹkan tí mi kàn máa sọ ni pé tó bá kó àwọn ibì kan tó rí pé ó yẹ kí á amendment wà, kó try kó jẹ́ ká amendment wà ń bẹ̀. Tó bá dẹ̀ pé bọ́ ṣe sọ pé Ọlọ́run rán àwọn nìyẹn, tó bá jẹ́ pé Ọlọ́run ni, Ọlọ́run á defend wọn nígbà tí àdánwò bá dé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run kọ́, tó jẹ́ pé torí ẹran ara, ó dẹ̀ kù yín, ó kú Ọlọ́run sà. Ohunkóhun tá a bá ń ṣe, ká máa rántí ọ̀run. Islam ní ẹ o, Kírísítẹ́nì ní ẹ o, oníṣẹ̀ṣe ní ẹ o, o ò ṣe nǹkan kan o, you are a free thinker o. Jẹ́ kí ọkàn ẹ. Mo ti béèrè àwọn nǹkan kan rí, ẹ ò kàn rántí ni, ẹ ò kàn rántí ni. Ọmọ tí wọ́n bí tí ò tí wọ́n ní confession la fi ń gba Jésù, baptism la fi mọ̀ pàtó wà nù Jésù. Ọmọ tí ò confess Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà ẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ bí ńkọ́? Ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí tí ò tí tó 12 years láti lọ ṣe water baptism ńkọ́? A ní a gbọ́dọ̀ fi omi àti ẹ̀mí bí ènìyàn kó tó lè di àtúnbí. Ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ bí tí ò tí lè ṣe ìrìbọmi, tí rapture bá dé ńkọ́, ṣé wọ́n ní lọ by rapture? Ẹ̀ wọ́n ní pé Jésù ti kú, bó dẹ̀ ti lọ sí bòjì, ó ti lọ sí ibojì àwọn òkú, la fi pè ní àkọ́bí nínú àwọn òkú, torí pé ó ti lọ sísàlẹ̀ àwọn òkú, ó ti lọ bá àwọn òkú sọ̀rọ̀, ló fi lọ fọ́jọ́ 3 ńgbà tí ó kú lórí igi àgbélébù tó fi jíǹde, báwọn òkú tẹ̀lé wá sóde ayé. Ok, àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dáyé tó jẹ́ wípé bí àwọn ṣe bí wọn báyìí ní rapture take place, sọ́run àpáàdì ni wọ́n lọ. Àwọn yóò tí ì mọ Jésù náà. Ó ní kíyèsí, nínú àìṣedéédé ilé agbé lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ sì ni ìyá mi bí mi. Àwọn ọmọ tó ṣẹ̀ bọ́ sínú ayé tẹ́jẹ̀ wà lára wọn yẹn, àwọn náà ṣe àtìdẹ́lẹ́ṣẹ̀, torí pé ìran Ádámù, ìran Nóà ni wọ́n, àti abẹ́ obìnrin bí wọn, ẹ̀jẹ̀ wà lára wọn. Ojú Olúwa kì í dẹ̀ kò dẹ̀ sí ẹni tó pé lẹ́wájú Olúwa. Sáwọn ọmọ yẹn máa ọmọ sórí ọ̀fẹ́ Jésù máa ṣiṣẹ́ fáwọn náà? Wọn ò tí ì confess Jésù, wọn ò tí ì ṣe water baptism o. Ẹ jẹ́ ká ní ọ̀wọ̀ fún àwọn tó bá jù wá lọ. Ẹni tó bá ti tayọ ẹ nínú nǹkan kan, gbà fún. Ṣùgbọ́n bí èèyàn bá fẹ́ mú ẹ kọsẹ̀, DSM tó bá possible, tàbí kó sá. It is time the black wake up. Ọlọ́run fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó dìde ní time tá a wà yìí. Ọlọ́run sọ pé àsìkò ti tó tí ẹ gbọ́dọ̀ jẹ́ kí sense yín ṣiṣẹ́ pẹ̀lú nǹkan tí ẹ gbà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin nílẹ̀ Àràbù, wọn kì í lọ sí mọ́ṣáláṣí, inú ilé wọn ló ti ń ṣe ìsìn. Ṣùgbọ́n ní ìsinsìnyí nínú Nàìjíríà tiwa, nílẹ̀ Yorùbá tiwa, obìnrin fẹ́ gbé ẹ̀sìn ju ọkùnrin lọ. Wọn ò múlé bá a ti múlé. Tí a bá ń sunkún, ẹ jẹ́ ká máa ríran. 2023 is around the corner. Má lọ ṣẹ̀sìn kó gbàgbé nǹkan tó jẹ́ nínú ìdílé bàbá tá a ti bí ẹ. Má lọ ṣẹ̀sìn kó gbàgbé nǹkan tó jẹ́ nínú ìdílé ìyá tí a ti bí ẹ. Wá nǹkan tó bá yẹ kó wá nípa ara rẹ, mọ nǹkan tó bá yẹ kó mọ̀ nípa ara rẹ. Gbogbo ènìyàn kọ́ ló jẹ́ wípé ó máa ṣe oògùn kó tó là, ṣùgbọ́n gbogbo ènìyàn ló máa sa ipá kó tó là, torí pé ojúbọ̀rọ̀ kò gba nǹkan lọ́wọ́, kò gba ọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹlòmíà ni ẹ mi ò lè wẹ ọṣẹ, ẹ má dá wọn lóhùn. O ò lè wẹ ọṣẹ báwo? O ò lè jẹ àṣejẹ. Ah, ibi tí pásítọ̀ ẹ dé, ṣó rò kó máa sọ fún ẹ? Á jẹ́ kó rí òun fín. Báwo ló fẹ́ respect ẹ? Ṣùgbọ́n ìyẹn ò sọ wípé Ká wá rí pásítọ̀ fín. Ìyẹn ò sọ pé ká wá rí àfáà fín. Fi ìbẹ̀rù Ọlọ́run sí ohun gbogbo tó bá ń ṣe, wàá dẹ̀ jèrè. Ibi tí mo fẹ́ dúró sílẹ̀ nìyẹn. Ẹ ṣé, ó ti yá. Ṣé bàbá ti pè? Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, just 5 minutes, I will be there now. Ẹ̀yin ènìyàn, jẹ́ ká gbàdúrà lábẹ́ bó tilẹ̀ òǹkórí lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ mi, tẹ́ tẹ̀lé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ṣe broadcast mi, tí ẹ ò jẹ́ kó sú mi, tí ẹ ò jẹ́ kó rẹ̀ mí. Ah, mo ní mo máa fún yín níṣẹ́ méjì kan. Ṣé má lè dúró? Ṣé má lè rántí ṣe báyìí? Ṣé má lè ráyè ṣe? Ẹyẹkẹyẹ tó bá ti ń fò, ẹni ẹyẹ tó bá ti ń fò, ẹyẹkẹyẹ tó bá ti ń fò, tó bá jábọ́, bóyá ó bọ́ sórí high tension, high tension gbé, ó jábọ́, àbí ó kọ lára tírélà, tírélà gbá wálẹ̀, àbó sùn, ó ṣeré gbàgbé ní títì, mọ́tò tẹ̀ mọ́lẹ̀. Ẹyẹkẹyẹ tó bá ti ń fò, tó bá ti bọ́ sí títì, òun lè máa lọ mú. Béèyàn bá robi sí ẹ, back to sender ni, ibi àpadà sórí ẹ. Ẹyọ ìgbálẹ̀ kan tóun náà tó túká sí oríta mẹ́ta, ẹyọ kan nínú ẹ̀, wàá gé wélewèle, wàá gé sí 21. Wàá mú ìgbálẹ̀ yẹn, wàá lọ lórí ọlọ, wàá sọ di powder, wàá bù sínú pépà. Ẹyẹ tó jábọ́ yẹn, wàá ju atare kan sí, wàá jó. Tó bá ti jó, wàá da ẹbu ìgbálẹ̀ kan tó mú ní oríta tó túká sí oríta. Ìgbálẹ̀ tó bá túká, àwọn mèrè ló ń ṣiṣẹ́ yẹn bọ̀ tí mi lè sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Ìgbálẹ̀ tó túká sí títì tí mọ́tò ti tẹ̀ lọ, tó ti tẹ̀ bọ̀, yálà lórí ìta tàbí lójú títì, wàá mú ẹyọ kan, wàá pọ́n sí 21, wàá lọ lórí ọlọ. Ẹyẹ tó jábọ́, ẹni ẹyẹkẹyẹ tó bá ti ń fò, tó bá jábọ́, wàá mú, wàá gbókú ẹ̀. Wọ́n lè máa bú ẹni títì, má wo bẹ̀, wàá gbókú ẹ̀ ni. Ẹni tó bá máa jẹ inú àpáta kò ní wọ ẹnu àké. Ó lè bẹ àwọn ọlọ́dẹ tó máa rìn kiri yẹn, kò sí ní lọ́jọ́ kan kílẹ̀ tó mọ ẹyẹ jábọ́, mọ́tò àgbẹ̀yẹ ẹyẹ kú sí títì. Mú ẹyẹ yẹn, ju atare sí, jó. Tó bá ti jó tán, powder ìgbálẹ̀ tó lọ yẹn, wàá dà sórí ẹ̀, wàá fọwọ́ lu gbogbo ẹ̀ pọ̀, wàá fi sín mẹ́sàn-án sí àárín orí ẹ̀ tó bá jẹ́ ọkùnrin, wàá fi sín méje sí àárín orí ẹ̀ tó bá jẹ́ obìnrin. Mo ń lọ ṣọ́ọ̀ṣì, ò dí lọ́wọ́. Mo porúkọ Jésù, kò dí lọ́wọ́. Mo mú mi àdúrà, kò disturb ẹ̀. Béèyàn bá dárí nǹkan tí ò ń ṣe tiẹ̀, tí njọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní rò báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ ni wàhálà máa bẹ̀rẹ̀ sí ní bá wọn. Mi ìbá fún yín láwọn iṣẹ́ díẹ̀ sí. Ẹ jọ, I need to leave this place now. Mo gbà ní àdúrà, gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Àgbẹ̀kọ̀yà, Olúwa rán mi sí yín. Afẹ́nifẹ́re, Olúwa rán mi sí yín. OPC, Olúwa rán mi sí yín. Yorùbá Nation, Olúwa rán mi sí yín. Ẹ gbọ́, ẹ ò gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ bá ìjọba jà rábì, ṣùgbọ́n ẹ wà nínú ẹ̀rù, ẹ gbé ìhámọ́ra wọ̀. Ohun tí ẹ máa máa sọ lẹ́nu pẹ̀lẹ́ lákòólábo, ohun tí ẹ máa máa sọ lẹ́nu ni wípé a fẹ́ secure ara wa. Máa ohun tí ẹ máa máa sọ ni pé a fẹ́ secure ara wa. Ìwọ tó bá lọ lérí tí nǹkan tó ju tiẹ̀ lọ bá ṣẹlẹ̀, tó bá ní wọ́n ló ṣe, má dárúkọ wa o. Kí tinú máa gbénú, kí tìta máa gbé ta. Kọ́ bá pẹ́, ìta ló ń gbé. Kábíyèsí o, kẹ́ ẹ pẹ́ o, ìta ló ń gbé. Sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀, wọn á pa ẹ́, wọn á lò bọ́ bá ṣe, wọn á lò fẹ́ràn ọba. Kọ́ bá kútè nítọ̀la, inú ló ń gbé, inú ló ń gbé. Tó bá dàbí ọ̀fọ̀, tó bá dàbí àyájọ́, kó di tàwọn àgbààgbà. Tó bá di tàwọn àgbààgbà tán, kó di èdìdì níwájú àwọn àgbààgbà mẹ́ta tó kọ́kọ́ solé ayé ró. Ó ní ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fi ìmọ̀ hàn. Ẹ jẹ́ ọlọ́gbọ́n bí ejò, kí ẹ jẹ́ oníwà tútù bí àdàbà. Ohun tí ò tó nǹkan, ẹ má jẹ́ kí wọ́n fi lọ kọlu àwọn ẹni ẹlẹ́ni tí ò lẹ́ṣẹ̀. Ẹ má jẹ́ afúnnu. Yorùbá kì í ṣe afúnnu. Yorùbá máa ń pàfọ́ọ̀mù ni wọn. Yorùbá kì í bẹ́. Ọ̀tá ti dàpọ̀ mọ́ ọ̀rẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣírí ń tú láti bí oṣù mẹ́rin mẹ́ta tá a ti ń pariwo pé àṣírí fẹ́ tú, àṣírí fẹ́ tú. Mo wo sister kan lánàá, wọ́n ń sọ̀rọ̀ ẹ pé ẹ tẹ́ bá jẹ́ wòlíì, tẹ́ bá ríran. Ọlẹ́nìkan sọ pé àwọn wòlíì tí wọ́n sọ pé àwọn ríran, wọn ò rí nǹkan kan nípa Ìgbòho. Ẹni yẹn, Ọlọ́run á dáríjì ẹ o, tó bá jẹ́ pé òótọ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó follow ọ̀rọ̀ mi, àwọn tó follow ọ̀rọ̀ mi. Bóyá ló pé mẹ́ta nínú nǹkan tó ṣẹlẹ̀ sálàgbà Ìgbòho tí mi ò tọ́lọ́run ti tẹnu mi sọ. But when you have good adviser, you will go far in life.
Alàgbà Kóìkì try o, gbogbo àwọn tó yí wọn ká try o, bó ṣe mọ́ tó lọ́ ṣe ṣe o. Ṣùgbọ́n ṣá, we need multitude of counsel from the right source. Ọlọ́run dẹ̀ ní right source, kò sí right source kankan anywhere. Tí ò bá sí ti àwọn Yorùbá Nation set ní Àgbẹ̀kọ̀yà, Afẹ́nifẹ́re, OPC, iṣẹ́ wọn ò loud. They are very strong and powerful, but iṣẹ́ wọn ò loud. Àwọn Yorùbá Nation ló loud ẹ̀. So ó ti wá gba ọgbọ́n báyìí, ó ti gba ọgbọ́n, ó ti gba ọgbọ́n. Ẹ má sọ̀rọ̀ ayín lẹ́nu. Ọlọ́run ló fẹ́ jà, àwọn ogun ọ̀run ló fẹ́ jà, àwọn alálẹ̀ ló fẹ́ jà. Olówó mi máa sá kíjokíjo, wọn ò ní rí ohun tó ń lé. Iṣẹ́ ti gbàgbé pólúwa sọ bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n sọ òye yín. Olówó, ọlọ́rọ̀, alàgbà mi á sáré, wọn ò ní rí nǹkan tó ń lé. Kí ló máa wọ́n sá fún ààbò, ṣùgbọ́n kò ní sí ààbò mọ́ fáwọn tí ò gbọ́ràn. Wọn ò ní rí nǹkan tó ń lé. Ẹlòmíà sùn, kò ní jí mọ́. Ẹlòmíà dédé gbé nǹkan jẹ. Láti nǹkan bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ kan àbọ̀ tá a ti gbọ́ wípé ó ṣẹlẹ̀ ní Gàngán, ó ṣẹlẹ̀ sí Ṣọ̀ún, àbí kí lórúkọ bàbá yẹn. Bẹ́ẹ̀ lòun yẹn tún jáde pé sample ni àwọn èèyàn o, sample sì ni o. Tó bá fi máa di oṣù kẹta sóṣù kẹrin nínú ọdún yìí, láì mọ nǹkan tó pa ẹlòmíì, ẹ̀ kàn déédéé máa gbọ́ oríṣiríṣi ni. Wọ́n lẹ́ni tó bá ń ro ibi sí iye ọba àbí sí joyè mọ́tòlúwa ìpolúwa ló ń sọ, ó parí. Kò sẹ́ni tó bọ́ sínú ẹ̀gún tí ara ẹ̀ kò ní mọ̀. Bí àtòrí bá bọ́ sára ọmọdé, tó bá bọ́ sí ara àgbàlagbà, wọ́n á mọ̀. Ẹ̀yìn èékánná ọwọ́ báyìí, òun ló máa ń ṣẹ́gun ẹ̀gúsí. Atare ò kì í kéré títí kọ́ ọmọ aráyé kọ́ yọ ipọn kúrò lójú, kọ́ wá fi atare síbẹ̀. A kì í fi atare, a kì í fi rọ́pò ìpín ojú. Èèwọ̀ ni, ò ní dánrú ẹ̀ wò mọ́. Àfọ́kù ìgò ó dúró torótoró, ó di àṣẹ Elédùmarè. Ìbà Ọlọ́run tó dàrún àtayé. Wọ́n ní kí ló dé tí mo ṣe ṣèbà? Mo ní Elédùmarè ní màá kọ́kọ́ ṣèbà. Ọ̀pọ̀ tó kọ́kọ́ ṣèbà ayé á padà wá wọn, a ò rí wọn mọ́. Wọ́n jẹ̀bi, wọ́n jẹ̀bi Ọlọ́run, wọ́n tún jẹ̀bi èèyàn. Kí n má bàa jẹ̀bi Ọlọ́run, kí n má bàa jẹ̀bi ènìyàn, kí n má bàa jẹ̀bi màlẹ́kà tó rán mi níṣẹ́, mo ṣèbà Elédùmarè, ọba tó dá ayé lódùlódù, tó dì í tẹ́nikẹ́ni ò mọ ohun tó dì. Òun nìkan ló mọ ìtumọ̀ ìrìn àrè. Ìrìn àrè ní ọ̀pọ̀lọpọ̀ lọ tí wọ́n fi gba ìmọ̀ padà wá sílé. Mo gbà ní àdúrà ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun mímọ́ mímọ́ mímọ́, Olúwa Ọlọ́run Elédùmarè. Mo sọ̀rọ̀ lónìí àṣẹ́gun. Gbogbo ẹni tó gba ọ̀rọ̀ ẹnu mi gbọ́, tó dẹ̀ ń tẹ̀lé ìlànà tó tọ́, tí ò dẹ̀ kọjá àyè ẹ̀, lórúkọ Jésù Kristi, ogun ilẹ̀ Yorùbá yìí kò ní béèrè fún ẹ̀jẹ̀ rẹ̀. Tí a fi máa débi tó Olúwa lòun fẹ́ mú wa dé, tí a fi máa débi tó Olúwa lòun fẹ́ mú ọ lọ, gbogbo ègún tó ń bẹ nílẹ̀ lórúkọ Jésù Kristi nínú ìdílé tiẹ̀ kó máa gbiná sọnù. Gbogbo ègún tó ń bẹ nílẹ̀ nínú ìdílé mi lórúkọ Jésù, ó dórí mi, ó gbiná sọnù. Gbogbo àṣìṣe lọ́tún lọ́sì lórúkọ Jésù Kristi, gbogbo ọkàn torí àmì àdúrà iṣẹ́ tó dẹ̀ ṣí à program yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ègún kẹ́ ẹ máa jà kẹ́ ẹ máa mọ̀ èyí tó kàn, kẹ́ ẹ máa kọlura yín, ègún ìjà ẹ̀sìn, ègún ọkọ àtìyàwó, ègún olórí àtọmọ ẹ̀yìn, ègún pátì oríṣiríṣi, ègún lórí Àgbẹ̀kọ̀yà, ègún lórí Afẹ́nifẹ́re, ègún lórí Oòduà Nation, ègún lórí Yorùbá Nation, lórúkọ Jésù, Ọlọ́run tó rán mi níṣẹ́, ẹ̀mí àwọn wòlíì ó sán bí àrálù wọn, ó ní kẹ́ ẹ gbiná sọnù. Yorùbá máa di òmìnira. Ẹ tètè máa sọ, mo ti fẹ́ close. Yorùbá máa di òmìnira. Ẹ máa type ẹ. Yorùbá máa di òmìnira. Ajétúmọ̀bí Ọládìméjì, Yorùbá máa di òmìnira. Sàrùní Onígèlè, Mariam Dòsùnmú, Yorùbá máa di òmìnira. Àdùnní Dayọ̀, Yorùbá máa di òmìnira. Godwin Audu, Yorùbá máa di òmìnira. Alima Sulaimon, Yorùbá máa di òmìnira. Ibrahim Adesina, Yorùbá máa di òmìnira. Lukman Adesanya, Yorùbá máa di òmìnira. Mo gbàládùá, gbogbo ọkàn tó rí àmì ṣe, Yorùbá máa di òmìnira. Ó máa wọ òmìnira, ó máa la òmìnira kọjá, ó máa tọ́ òmìnira wò lórúkọ Jésù Kristi. A ò ní báyé lọ. Gbogbo ọkàn tó join mi, Yorùbá máa di òmìnira. Àdùnní Dayọ̀, Yorùbá máa di òmìnira. Ògo rẹ máa di òmìnira. Gbogbo àjèjì ènìyàn tó ń ṣiṣẹ́ lọ́tún àti lọ́sì lórúkọ Jésù Kristi, lórí ẹ̀, wọ́n máa fail. Godwin, wọ́n á fail. Murtala Muhammed, ọ̀tá máa fail lórí ẹ̀. Ojú Alápé Aṣòróbi, ọ̀tá máa fail lórí ẹ̀. Alima Sulaimon, ọ̀tá máa fail lórí ẹ̀. Adéjùmọ̀bí Ọlátúnjí, ọ̀tá máa fail lórí ẹ̀. Ọládìméjì, ọ̀tá máa fail lórí ẹ̀. Mo gbà aládùúrà fún gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin bàbá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Màmá Òkúwòbí, ọ̀tá máa fail lórí yín. Ìyá àbíyè, ọ̀tá máa fail lórí yín. Adé Amsat, ọ̀tá máa fail lórí yín. Ọba tí ò méré, ọba tí ò mú àwàdà. Mo dúró, mo sọ̀rọ̀. Ìdúró mi ò ń ṣe àdádúró, ìsọ̀rọ̀ mi ò ń ṣe àdásọ. Mo gbà ládùúà, Láti inú yàrá tí mo wà yìí, lórúkọ Jésù, gbogbo ọkàn tó rí àmì àdúrà ṣe, ọ̀tá máa fẹ́ lórí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣí ẹ̀, àsọtẹ́lẹ̀ kó mú yín. Òòjọ́ báyìí ló sọ pé oró iná ló ń múgi. Òòjọ́ báyìí ló sọ pé oró ìtọ̀ ló ń múlẹ̀. Òòjọ́ báyìí oòrùn jáde, ó jáde tàṣẹ́tàṣẹ́. Bí òṣùpá bá dúró sálè di ọ̀run, àyè máa ń gbà ni. Gbogbo ẹni tó bá sọ pé ayé ò ní gbà ọ́, màmá, bàbá, lórúkọ Jésù Kristi, ọ̀run á há wọn pa. Gbogbo ibi tẹ́ bá dé, àyè á gbà yín. Ilẹ̀ Yorùbá, àyè máa gbà ọ́. Gbogbo ẹni tó gbàgbọ́ tí ò jẹ́jà, lórúkọ Jésù, àyè máa gbà yín. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 lórúkọ Jésù Kristi. Méje, méje, méje. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Thank you for your time. Ẹ jẹ́ á sá fún ìjà. Èṣù ń lo àrékérekè torí nǹkan tó fẹ́ jẹ àti nǹkan tó fẹ́ jẹ́. Sátánì, wọ́n ní káyé sọ pé ṣùgbọ́n Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀, wọ́n ń lo àrékérekè. Wọ́n ti kún gbòòrò, wọ́n ti wà everywhere, wọ́n ti kún orí social media láti dojú idà Yorùbá kọlẹ̀. Ẹ má jẹ́ kó lò yín. Gbogbo ọ̀nà ni wọ́n ń gbà. Ọlọ́run ń block wọn, àwọn alálẹ̀ ń block wọn, àwọn áńgẹ́lì Ọlọ́run ń block wọn. Wọ́n tún fẹ́ máa lo àwọn olórí ẹ̀sìn láti kọlura. Ẹ sá fún ìjà ẹ̀sìn, ẹ sá fún ìjà ẹ̀sìn, ẹ sá fún ìjà ẹ̀sìn. Àlàáfíà. If the Lord wants, I will be back again. Thank you. Abdulrasaq Eniola, thank you. Mutura Muhammed, thank you. Bye bye.